Àtàdé, àtàpadàdé, àtàdé, àtàpadàdé.
Aboki.
Àtàdé ẹ.
Àbókí, tínú ẹ ń dùn lé ní, ta ló dé tínú ẹ ń dùn báyìí?
Àná mi á dò lẹ́yìn jàǹdó sọmọ jàǹdó àjẹwọ́dá jàǹdó àtàpadàdé sẹ́nà àfíìsì sí kàpọ̀ láti rẹ ni ìwọ kàgbó àrò tánsọ ni kàmá pé alájáde wọ́n lè padà sẹ́nà àfẹ́sẹ̀. So tell that is why tell àná mẹ́ ń dò báyìí, àná mẹ́ ń dò, àná mẹ́ ń dò. Àwa kàrí ni sẹ́kàrí ni àwa kàrí àrí Lagos for Lagos at a stamp, Lagos for Lagos, jàǹdó fòrí àṣẹ àwa kàrí ni. So that is why tí manjo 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 dando ta sa pé àṣẹ fún àmàkàkẹrẹ, àṣẹ fún àgbàlagbà, àṣẹ fún Haúsá, Haúsá ta sà fún. So that is why tí àánú mi tá fẹ́ ń dùn, tá ma fẹ́ ń dùn, tá ma fẹ́ ń dùn, tá ma fẹ́ ń tó pé dando tá tó wọ́ sí àfíìsì yìí wọlé àmọ́ àgbàdo ní àpálẹ̀ àkó wọlé nítorí mi àrí ajáhùn sàlẹ̀kùn tẹ́kàn sọ ara. Salamu alaikum jama'a duka Hausawa, sunana Malam Audu. Yauwa, abin da muke yí yanzu, Jandor, kasan ku mutane kusa abin da yake faru a duniya yanzu. Jandor ya sọ APC, kò bá ká bane? Tunda yá sọ rera haka bá, tunda yá sọ haka, to karka dámú, abin dá kake sọ sai yí a Lagos State. Mutanen Hausa ká jin kò? To Allah dín bá mú sá. Yauwa, sike ná.